عن عيونهم سترت عيوبي كلها عن عيونهم وألبستني ثوبا جميلا من ستري وألبستني جميلا من ستري وألبستني ثوبا جميلا من ستري.
يسنون بي خيرا وما بي من خير.
وما بي من خير.
ولكنني أبدو من السيف الأعمى.
ولكنني أبدو ظلوم كما أيا عارف أربابي وعزيف دلني إلى بيت محيي ديننا ذي الوهابية، إلى بيت محيي ديننا ذي الوهابية، بيت محيي ديننا ذي الوهابية.
تدري.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
عليه وسلم.
عبده ورسوله، والصلاة والسلام على حبيبنا رسول صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
وعلى آله وأصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد.
الله.
Adúpẹ́ fọ́lọ́run.
الحمد لله.
Ẹ jẹ́ á panupọ̀ ká dúpẹ́.
الحمد لله.
Ẹni ó bá rí i pé ọpẹ́ tọ́ sí òun, ọpẹ́ yọ nínú àlámọ̀rí òun, kó tún dúpẹ́ náà lẹ́ẹ̀kan sí i.
الحمد لله رب العالمين.
A ní ẹni tí a lè dúpẹ́ bá ń jáyé. Báyé ọba tó ń jáyé mọ́, Ọlọ́run kan yìí náà ni ó tún máa bẹ.
وما مثلي وأين يكون مثلي؟
Ọlọ́run rẹ̀.
وأين يكون مثلي؟
Ọlọ́run ní ta lọ́jọ́ mi?
وما مثلي؟
Ta ni irú mi láàrin yín?
وما مثلي؟
Owó ló ń tọ̀hún ní ní ó fi jọ èmi Ọlọ́run ní àbọ́lá ló ní àbípò.
وما مثلي؟
Àṣẹ ni ó wà lọ́wọ́ onítọ̀hún ni tí ó fi dàbí èmi Ọlọ́run.
ما مثلي؟
Ẹnìkan bẹ́nu yín tó lè máa ràrùn ni.
ما مثلي؟
Ẹnìkan bẹ́nu yín tó lè máa rọ̀jò ni.
ما مثلي؟
Arẹ́nìkan tó lè fooru mú ẹ̀yàn.
وما مثلي؟
Arẹ́ni tó lè dẹ òtútù rẹ̀ kalẹ̀ kó máa mú gbogbo ayé.
وما مثلي وأين يكون مثلي؟
Ọlọ́run ní ta lọ́jọ́ mi, ta ló fẹ́ ṣe bí tèmi?
أين يكون مثلي؟
Ta ló fẹ́ ṣe tí mò ń ṣe tí ó máa pa àyàn tí ó máa jíyàn?
أين يكون مثلي؟
Èmi tí mo dó lọ́wọ́ tí mo dó lòsì.
أين يكون مثلي؟
Èmi tí mo láwọn ẹnìkan ráyé wá, mo sì láwọn ẹnìkan wá ṣerú ayé.
أين يكون مثلي؟
Níbo láti pàdé ẹni tí ó jọ mí?
أين تراه؟
Ẹ wá mi kẹ́ ẹ lè bá rí mi, ẹ wá mi.
وأين تراه؟
Ẹ jẹ́ á dìde nàró ká pariwo Ọlọ́run ló kọ tí ń jẹ́ bẹ́ẹ̀.
وأين تراه فاطلبني تجدني.
Ọwọ́ rẹ méjèèjì sókè kó fi pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
فاطلبني تجدني.
Tó gbé ọwọ́ méjèèjì ó pariwo ẹ̀ lẹ́ẹ̀kan náà.
فاطلبني تجدني.
Máa
وأين تراه فاطلبني تجدني.
أنا المطلوب فاطلبني تجدني.
أنا الرزاق فاطلبني تجدني. وإن
Ìjókòó àtàjọ ń bíbà yìí lọ́sàn-án yìí, ó dúró lórí ọpẹ́.
Alhamdulillah.
Gbogbo wa tá a sì wá ń bí àbí ẹjẹ́ mi mọ̀ mọ́ ń, ṣùgbọ́n ọpẹ́ tọ́ sí mi.
Ó tọ́ sí mi náà.
Ó tọ́ sí mi náà.
Mọ̀ gbọ́.
Ó tọ́ sí mi náà.
Ọba wọ ọ̀rọ̀ rẹ tí ọba sí ọpẹ́ nú ọ̀rọ̀ rẹ má tọ̀, a jẹ́ pé ó ti parí náà nù.
Allah.
Èèyàn gbọ́dọ̀ wo àlámọ̀rí ẹ̀ títí kó pé ọpẹ́ ọ̀tọ́ sóhun.
Allah.
Gbogbo ẹni ọpẹ́ bá tọ́ sí kó nawọ́ sókè pé ọpẹ́ tọ́ sí mi.
Ó náwó òkè.
Ọpẹ́ tọ́ sí mi o.
Ó tọ́ sí mi.
Ọpẹ́ tọ́ sí mi o. Tí mo ń dúpẹ́ lé lórí méjì ó bàjẹ́ o.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Jẹ́ nájà mi kalẹ̀ o.
Jẹ́ nájà mi kalẹ̀.
Ẹ jẹ́ kálukú wa ká nawọ́ wa lẹ̀. Wọ́n bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ àkọ́kọ́ dúpẹ́.
Ẹ̀yin tẹ̀ ń gbowó.
A tó gbọ́ ọ̀rọ̀ gbólóhùn méjì tá a gbọ́. Ẹ gbé tírè yẹn lọ sí gbangba. Ẹ gbé lọ sí gbangba lọ. Ẹ gbé lọ gbangba ká dúpẹ́. Oníkálukú kó dúpẹ́. Ẹ sá gbé lọ gbangba. Ẹ gbé lọ sẹ́yìn àwọn oníkámẹ́rà yẹn.
Kọ́ńkálukú
Gbogbo ẹni tó bá mà pé ọpẹ́ tó sóhun kó débi abọ́n bọ́lọ̀ bọ́ọ̀ bọ́ bí ọpẹ́ ọ̀bá tó sí ọmọ débẹ̀ jókòó síbi ọ̀wà gbàgbà bá fi tèmi bẹ̀.
Títí lọ́pẹ́ mi lọ́dọ̀.
Ọpẹ́ bá tọ́ sí ọ débẹ̀ bọ́pẹ́ ọ̀bá tèmi lọ
Lọ́pẹ́ mi lọ́dọ̀ Lọ́hùn. Àní èmi dúpẹ́ f'Olúwa mi,
mo sọba alájẹ. Títí lọ́pẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run.
Àní èmi dúpẹ́ f'Olúwa mi,
mo sọba alájẹ. Títí lọ́pẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run.
لئن شكرتم لأزيدنكم.
Títí lọ́pẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́rù bá dúpẹ́ orí àná àtùgbà mìíràn.
Títí lọ́pẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run.
Èmi dúpẹ́
F'Olúwa mi mo sọba aláàdé. Títí lọ́pẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀fẹ́ lọ́pẹ́ dọ́jọ́ òní tàtìrì kìyàmá.
Títí lọ́pẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run.
Èmi dúpẹ́
F'Olúwa mi mo sọba aláàdé. Lọ́pẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run.
A dúpẹ́ fọlọ́run jàmá.
وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها إن الإنسان
لظلوم كفار.
A dúpẹ́ fọlọ́run jàmá.
Alhamdulillah.
Síwájú ọ̀rọ̀, mo kí àwọn àlùfáà ńlá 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 tí wọ́n ń bẹ níkàlẹ̀. Mo kí gbogbo àwọn aṣẹ́wó wa tí wọ́n ń bẹ níkàlẹ̀. Mo kí àlùfáà wa Abdulrasheed tó pè wá wá síbí. Mo kí gbogbo ẹgbẹ́ Ni'matallah.
Ni'matallah.
Nínú ẹgbẹ́ Ni'mata, ọkùnrin lọ́pọ̀ ń bẹ àbóbìnrin?
Obìnrin.
Ah, ó dàbí ìpá àwọn obìnrin ni.
Àwọn ìyá wa.
Obìnrin lọ́pọ̀ ń bẹ.
Bẹ́ẹ̀ ni.
Níbi ń jẹ́ Ni'mata.
Bẹ́ẹ̀ ni, obìnrin náà ní jẹ́ ní mọ́tà.
Ọmọ torí ọkùnrin míì náà yẹ fún máa rú sọ.
Ó fẹ́ sí nù. Ó fẹ́ sí.
Tọ́ adúpẹ́ fọlọ́hún jẹ̀mọ́.
Alhamdulillah.
Ẹgbẹ́ Ni'matallah, mo kí n pẹ́ kú oríire.
Alhamdulillah.
Oríire yín ọ̀hún ọ̀pọ̀ púpọ̀ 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 púpọ̀. Ọjọ́ òní ń jẹ́ ọjọ́ tí mo free púpọ̀.
Tó sì jẹ́ pé nígbà tí wọ́n gbé ẹgbẹ́ ní mọ́tàlá ẹ̀, wọ́n á wò pé ìwà tí wọ́n jẹ́ ní wọ́n bá pé ní mọ̀ ń bẹ níbì kan, ẹ̀ jẹ́ á lọ ọbẹ̀ kí dẹ̀ra ó lè máa wà pẹ̀lú àwa náà.
Àmín.
Inú dẹ̀ra lẹ́wà ó, ẹ̀ ní rí nira láéláé.
Àmín.
Èmi náà ò ní rí nira o.
Àmín.
Gbogbo àwọn tó rí nira lọ́wọ́, Ọlọ́run ó fara dẹ̀ wọ́n o.
Àmín.
Ọlọ́nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn tí mo kí àwọn àfáà tán, tí mo kí àwọn ọmọ ẹgbẹ́, mo kí àwọn ìkàn èèyàn. Irú balógun wa láti ìlú Ẹ̀pẹ́ àtàwọn èèyàn ńlá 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 bẹ́ẹ̀ náà, gbogbo yín ni mo kí. Ọlọ́run bá yọ̀bọ̀ san yín lẹ́san rẹ̀.
Àmín.
Mo kí rọ́ìdù wa tó ń ṣàròyé látàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run má ṣà bá mi wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Ọlọ́run kó bá mi wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Ọlọ́run kó bá mi wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Ọlọ́run wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn náà, mo wá kí gbogbo àwọn awardees.
Àwọn olóyè wa.
Àwọn olóyè tòní, mo kí gbogbo yín pé ẹ kú oríire o. Oríire náà kò ní dorí burú mọ́ yín lọ́wọ́.
Àmín.
Ọlọ́run wa ní ṣe léyìí lópin ẹ̀yẹ fún yín o.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọba tó ní kí irú àwọ̀rù tẹ fẹ́ gbà lónìí kẹ́ ẹ ráwọn èèyàn kó wá bá ìjọba kàwá náà ọ̀yárí èèyàn.
Àmín.
Ẹ sàmí ẹ̀ dáadáa.
Àmín.
Ọlọ́mọ sàṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kí àwọn ìyá wa tí wọ́n wà ń bí. Mo káwọn ìyá wa tí wọ́n wá láti Ansarudeen, àwọn tó wá láti Nasfat, àwọn tó wá láti Kọ̀ríb, àwọn tó wá láti Jamali.
Jamali.
Gbogbo oníkálukú náà ni mo kí. Mo kí ìyàwó mi tó wà láàrin yín, ìyàwó Mikaela Mìlákò, ọlọ́mọ ṣàṣe dáadáa fún yín.
Àmín.
Lẹ́yìn náà, a ní fẹ́ gbara wa lásìkò púpọ̀. N tá a wá ṣe náà ni ẹ jẹ́ á tètè ṣe.
Ká ṣe é.
Ká lè bá a tètè máa lọ lé.
Tọ́píìkì wọn sọ.
Àwọn tó jẹ mọ́ ìwà wa mùsùlùmí, kò sí ibi tá a dé náà tá a ní máa bá pàdé.
Allahu Akbar.
Ìwà wa, inú mi dùn fún ètò tí rọ́ìdù wa ṣe tó ń bá gbogbo ẹ̀ lọ wéréwéré. Àwọn tá a bá pe èrò báyìí, ẹ jẹ́ kó máa wà lẹ́mìí wa pé tọlọ́hun la fẹ́ ṣe, tọlọ́hun la fẹ́ ṣe. Ẹ jẹ́ á máa ṣe tọlọ́hun tẹ̀mítẹ̀mí, taratara àti gbogbo ohun tá a bá ní ní ẹ jẹ́ á máa fi ṣe tọlọ́hun. Pàápàá jùlọ mò ń àpí sẹ́yìn àfáà lákòókò. Mò ń àpí sẹ́yìn àfáà. Ẹ máa ní láníyàn pé ntẹ́ ẹ bá gbé kalẹ̀, ẹ gbé kalẹ̀ lillahi wa rasulihi. Ẹ bá ti gbé kalẹ̀ nítorí tọ́lọ́run àti tànà Muhammad, kò ní sí wàhálà ń bẹ́ẹ̀. Irun tá a wá ṣe fún Hájì Abdulrasheed lẹ́nìí yìí, mo ti ṣerú ẹ̀ ti pín. Èmi ò ń ṣe wáàsí fáwọn àfáà tí wọ́n dá dúró, tí wọ́n dá sàlátù lẹ̀. Ngbà ń bá débẹ̀ tí mo pawó fún un, ò ní gbowó lọ́wọ́ yín tẹ́ fi pè mí wá síbí.
Àbí?
Bá a bá ṣe ń lọ bẹ́ẹ̀ tí alálejò bẹ́ẹ̀ tí alálejò à ní ìdí ẹ̀.
Àbí?
Àti pọ́rọ̀ tí wọ́n sọ só mú ọmúká ẹsẹ̀ mi lálejò dání ni. Kò ní mú dání ẹ̀ ní pọ́rọ̀ tẹ́ fi ṣe mí lálejò. Lẹ́yìn náà, nígbà bá wá kúrò ńbẹ̀ tá a bá pawó jọ fún yín, tá a bá gbọ́ pàápàá tá a ṣe wá sí.
Yọ lọ já mọ́tò tuntun lọ́kì.
Ọmọ ìjọba mọ́tò Àbà.
lọ́jọ́ Monday.
Àsìkò owó lọ́wọ́ rẹ̀ kan tó wá.
Gbogbo eléyìí, ẹ dákun àyìn àfa, ẹ kúrò ń bẹ̀, ẹ kúrò ń bẹ̀. Àwọn ilẹ̀ Yorùbá wọ́n gbọ́n púpọ̀, Yorùbá gbọ́n púpọ̀. Wọ́n ní ẹ̀kan ní ataniṣe kìíní kan tani mọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ túmọ̀ rẹ̀ lọ́dọ̀ ara yín. Ẹ̀ ń tẹ́mi sámọ̀ pé a máa wí nù. Nítorí náà, ẹ̀yin àfa, irú ètí Hájì Abdulrasheed gbé kalẹ̀ yìí pẹ̀lú nǹkan tí rọ́ìdù sọ jáde lẹ́nu àtiwà tí Hájì Abdulrasheed ti ń wù tẹ́lẹ̀ tẹ́lẹ̀, irun tá a fẹ́ ká fọ́ òsì nù. Ẹgbẹ́ gbogbo ń tẹ́ ẹ bá ń ṣe é lẹ̀ fọlọ́hún, ẹ̀yin fúnra yín ẹ máa rún pa, ẹ máa rún sẹ̀ síbẹ̀. Oníkẹ́yìn náà máa mú ṣe kẹ́ ẹ tó pe àwọn èèyàn. Àyè pa àwọn èèyàn wọn máa wá dáwó kí wọ́n tó jẹ́ aṣáájú ìjọ náà tó ní wá dá kọ́bọ̀. Ẹ jẹ́ àjọṣe tọlọ́hun. Ẹlẹ́fẹ́ kọ́ mọ́sálásí àbí bẹ́ẹ̀ kọ́?
Ọlọ́run ọkọ̀ Ọlọ́run ló ní mọ́sálásí àbí inna masajida
أعوذ بالله من الشيطان الرجيم.
Masha
بسم الله الرحمن الرحيم.
Inna masajida lillah.
وأن المساجد لله.
Ilé Ọlọ́run lẹ fẹ́ kọ́.
ولا تدعوا مع الله أحدا.
Masha Allah.
ولا تدعوا مع الله أحدا.
Ilé Ọlọ́run tẹ́ ẹ fẹ́ kọ́ yìí ó ṣe pàtàkì púpọ̀.
وأن المساجد لله.
Torí pé ilé Ọlọ́run ibẹ̀ là á ti kẹ́kọ̀ọ́. Gbogbo àwọn àfáà tẹ́ ń gbọ́ lágbàáyé lẹ́nìí ilé inú mọ́sálásí ni wọ́n ti kọ́ ẹ̀kọ́ tí wọ́n kọ́. Gbogbo àwọn sàábì àná Muhammad inú mọ́sálásí náà ni kálukú ti kọ́ ẹ̀kọ́ tó kọ́.
Sallallahu alayhi wa sallam.
Ilé Ọlọ́run ni mọ́sálásí.
Yunifásitì tí ń lọ.
Ọlọ́run wá ní bẹ́ẹ̀ bá bá mi kọ́. Ẹni ọba kọ́ mọ́sálásí fún mi àbí wọn ó débẹ̀ ọba wọn dá owó mọ́sálásí. Ah, tó bá dojú àlìkìyàmà, Ọlọ́run ni wọ́n kọ́ special place kan fún. Channel kan ni máa kọ́ fún un lọ́jọ́ àlìkìyàmà. Àlìjẹ́nà tiẹ̀ èyí tó jẹ́ mọ́ ti jẹ́nàrà yóò ní ń bẹ̀, yóò sì tún wá ní special àlìjẹ́nà lọ́tọ̀.
وأن المساجد لله.
Ilé tẹ́ ẹ fẹ́ kọ́ ilé Ọlọ́run ni Ọlọ́run ní kọ̀ǹkẹ́.
وأن المساجد لله.
Bá a bá ti rílẹ̀ tá a fi kọ́ mọ́sálásí, àwọn abẹ náà lé lórí sọ ilẹ̀ bí ìdí mọ́sálásí o, ilé rẹ ni o.
المساجد.
Ọlọ́run láwọn tó bá gbìyànjú lójú ọ̀nà tèmi Ọlọ́run.
الذين جاهدوا فينا.
Àwọn tí wọ́n dá sí tèmi Ọlọ́run.
الذين جاهدوا فينا.
Àwọn tí wọ́n gbọ́ pé wọ́n ń kọ́ mọ́sálásí tí wọ́n sì débẹ̀ táwọn náà fowó tí wọ́n lẹ̀ ń bẹ̀.
الذين جاهدوا فينا.
Ọlọ́run láwọn tó gbìyànjú láti lè tan iná Islam ká.
لنهدينهم سبلنا.
Ọlọ́run ni mo ti sọ̀nà àwọn onítọ̀hún di rọrùn.
لنهدينهم سبلنا.
Wọ́n ráyè sí.
لنهدينهم سبلنا.
Wọn ò ní parẹ́ máyé lára.
لنهدينهم سبلنا.
Bí wọ́n ṣe ń fẹ́ kọ́rọ̀ wọ́n jẹ́ náà láṣẹ.
لنهدينهم سبلنا.
Wọn ò ní wàhálà láyé, wọn ò ní wàhálà lọ́jọ́ àkìyà.
لنهدينهم سبلنا.
Ọlọ́run ni wọ́n ṣe ọ̀nà wọn ní rọrùn.
وإن الله لمع المحسنين.
Jalla mẹ́rẹ̀.
وإن الله لمع المحسنين.
Ọlọ́run nítorí pé mi Ọlọ́run ọba mo fẹ́ràn àwọn èèyàn rí. Àwọn tí bá ń ṣe dáadáa.
Ẹ̀sẹ̀ tí bá náwó sójú ọ̀nà
Gbogbo ẹni tó bá lè náwó dáadáa sójú ọ̀nà Ọlọ́run mo pé èmi Ọlọ́run mo fẹ́ràn wọn. Mo fẹ́ràn àwọn èèyàn bẹ́ẹ̀. Ọba tó wá ní kí àwa ó lè wá bíbà yìí lénìí àti dásítọ̀ Ọlọ́run, Ọlọ́run máa ṣàfihàn wá lọ́rùn.
Àmín.
Ọlọ́run máa ṣàfihàn wá lọ́rùn.
Àmín.
Ọlá àti tóbi Ànábì wa Muhammad. Lẹ́yìn náà.
إن الأجر أجر الآخرة.
Ànábì wa Muhammad.
واغفر الأنصار والمهاجرة. فاغفر الأنصار والمهاجرة.
Ńgbà tí ànábì kú òní Maka tó dé Madina, àkọ́kọ́ ọṣẹ́ tí ànábì kọ́kọ́ ṣe náà ni pé mọ́sálásí ló kọ́kọ́ kọ́. Mọ́sálásí tó kọ́ ń jà ìgbà náà là ń pè ní Masjidi Kuba.
Allahu Akbar.
Masjidi Kuba tá à ń rí yìí, mọ́sálásí àkọ́kọ́ ni nígboro Madina. Òun ló ti wá di tí wọ́n ti tún ṣe ní ìsìn.
Allahu Akbar.
Ńgbà tí a lọ ájì àkọ́kọ́ ní 1970, mo wo mọ́sálásí náà. Mọ́sálásí tá a wí yìí kò lè kò tó abẹ́ tẹ́ǹtì tá a gbé jókòó yìí.
Nígbà náà lọ́hùn.
Masjidi Kuba nígbà náà, déédéé bí a ṣe wà yìí náà lọ́wọ́ àjọ náà
Allahu Akbar.
ní 1970.
Bàbá wa débẹ̀ lónìí, a rí pé kì í wá ṣe mọ́sálásí kékeré mọ́.
Kò rí bẹ́ẹ̀ mọ́.
Nígbà tó lọ́hùn bùkún ará Màdínà, wọn ò náwó síbi kankan jòrò ibẹ̀ náà lọ. Bàbá gbọ́ pé nìkan ó ń lọ kọ́ mọ́sálásí, ó ń lọ òun ó mọ èrè tí ó jẹ́ ń bẹ̀ láyé àtàlùkì àmà ni.
Allahu Akbar.
Ànábì wọ Màdínà ńjọ́ náà pẹ̀lú pé ká má fọ̀rọ̀ gùn. Ó ní mọ́sálásí náà níbi a bá ti dé sí làásọ̀dílé Ọlọ́run. Náà ló fi jẹ́ pé ibi tó sọ̀kalẹ̀ sí ilé àwọn ọmọ òrukàn méjì ni níbi tó sọ̀kalẹ̀ sí ńjọ́ náà.
Allahu Akbar.
Torí Ànábì wọ Màdínà.
Sallallahu alaihi wa sallam.
Ẹ Yorùbá ní Muhammad.
Sallallahu alaihi wa sallam.
Ànábì wọ Màdínà, àwọn ará Màdínà ń fa á lápá, ń fa ràkúnmí rẹ̀ lọ́tún, wọ́n ń fa lọ́sì. Ànábì ní ẹ fi ràkúnmí mi lẹ̀, níbi tó bá ti dúró, níbi tó bá ti kúnlẹ̀ tó gbé ní kí n sọ̀kalẹ̀, ibẹ̀ náà lásọ̀ délé Ọlọ́run.
Innal ajra ajrul akhirah.
Ànábì wá sọ̀kalẹ̀, àwọn tí wọ́n á máa ń wo ìṣesí èèyàn, àwọn ni wọ́n wá ń sọ pé innal ajra ajrul akhirah.
Innal ajra ajrul akhirah.
Wọ́n rí pé ìṣesí ànábì ń gbé ànábì ní bí a sọ̀kà nìyí o. Ibi tá ti bẹ̀rẹ̀ ìgbésí ayé wa ní Madina nìyí.
Innal ajra ajrul akhirah.
Ànábì yẹn kọrin ẹni gbogbo wọn tó sì tẹ̀lé àná Muhammad wa náà kò tó lórin nù wọn. Ṣùgbọ́n àwọn èèyàn rí ìṣesí àná Muhammad ni wọ́n fi á sọ pé bí ànábì ń ṣe ń ṣe ọjọ́ pé ń sọ pé innal ajra ajrul akhirah.
Innal ajra ajrul akhirah.
Faghfir al-ansara wal muhajira.
Faghfir al-ansara wal muhajira.
Wọ́n ní nítorí nínú ṣe sí rẹ̀ ó tún sọ bẹ́ẹ̀ pé láyé
قعدنا والرسول يعمل.
وذاك فينا أمل ضيعه.
لئن قعدنا والرسول يعمل.
وذاك فينا.
وذاك فينا أمل مضيع.
Òjíṣẹ́ ńlá Muhammad.
إن الأجر أجر الآخرة.
Ẹ ti ẹ̀ Yorùbá ànábì. Ẹ̀yin ní mẹ́tàlá ẹ̀ mànábì yóò kó.
أجر الآخرة.
Wọ́n nínú ìṣesí ànábì ntí ìṣesí rẹ̀ ńjọ́njọ́ náà ní pé innal ajra ajrul akhirah.
إن الأجر أجر الآخرة.
Gbogbo ń dáǹsì à ń bọ̀ torí ńgbà wọ́n máa la foundation masjid Kuba ńjọ́ náà, ànábì lọ́kọ́kọ́ gbé jígà pé ẹ là báyìí, ẹ là báyìí, bí a ṣe ń kó sá sókè tẹ́ ń sá tó odò bẹ́ẹ̀ lànàbì ń gbégi nígbà wọn gbé gbogbo ẹ̀.
إن الأجر أجر الآخرة.
Àti gbogbo ẹ̀san tí ẹ̀dá ò rí lára mọ́sálásí láyé ní àyè àtàlìkì àmà ni.
فاغفر الأنصار والمهاجرا. واغفر الأنصار والمهاجرا.
Irú ọ̀nà tí wọ́n fi kọ́ mọ́sídìí Kúbà ńjọ́ náà tí wọ́n fi soríire, táwọn tí wọ́n dúró tànábì ńjọ́ náà soríire, ara wọn náà ní àgbà sàtífíkẹ́ẹ̀tì àlìjẹ́nà látàyè wọn tó lọ.
لئن قعدنا
Wọ́n nínú òṣèṣì àná Muhammad ńjọ́ náà wọ́n ń sọ pé láyé nǹkan hadina.
لئن قعدنا والرسول يعمل.
Nígbà táwa bá wá jókòó tá a fẹ̀yìntì, tánàbí wá ń ṣiṣẹ́ tí ń gbé gíga, tánàbí wá ń gbé búlọ́ọ̀kù
وذاك
وذاك فينا أمل مضيع.
أمل مضيع. وذاك فينا ملوم مضيع.
Ajẹ́ pé iṣẹ́ tí ọ̀dà, iṣẹ́ tí iṣẹ́ ẹni orí rẹ̀ ò pé làwa jókòó tá à ń ṣe òun gbà náà bí bá ń gbé búlọ́ọ̀kù táwa wá jókòó. Jàmáà níbi a wà lónìí àtàwọn èèyàn táwọn ní mọ́tàlá yìí pè ẹni ó lè kọ́ mọ́sálásí ń bẹ nù yín, ṣùgbọ́n ẹ̀ ní
Bí a wà. Pé.
Wọ́n ní tapá yín.
Ẹ̀ ní kọ́ ẹ̀ ní kọ́ ẹni ó tó mọ́sálásí kọ́ ń bẹ nù yín kò ní ìdí pàǹtí kẹ́ ń parí pé ẹ bá wà dáwọ́.
Masajida بيت الله خالصة.
Ẹ́ ẹ́. Ilé Ọlọ́run ni, ilé Ọlọ́run ni.
لا تدع فيها سوى الرحمن بالعلم.
Masha Allah.
لا تدع فيها سوى الرحمن بالعلم.
Nípa báyìí jàmá, mọ́sálásí yẹ jẹ́ akọ.
Akọ.
Bá a bá lè kọ́ àásòríire ń bẹ̀.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ ká bá wọn kọ́ ẹni ó lè kọ́ mọ́sálásí ń bẹ nù wa.
Ń bẹ.
Owó ńlá ń dì í pamọ́ ni. Asa ń dì í pamọ́.
Àbá bí à ń kó lọ.
Owó táwọn ọ̀tá rẹ̀ ọ̀bọ̀ ọ̀nàbọ̀ ọba kú.
Allah.
Ọ̀tá rẹ̀ ní ọ̀kọ̀ọ̀kọ̀ nánú owó rẹ̀.
Allahu Akbar.
Òun ni wọ́n rán lásọ tí wọ́n ó fi sin ọ́.
Òun ni wọ́n rán án.
Yóò wá lọ kánrin, kò ní dé lásìkò. Nígbà tí ọba dé lásìkò, ń bọ̀ bá padà dé tí wọ́n bá pẹ́ aṣọ tá a rán yín dà àti ìwẹ̀kú ti pé à aṣọ tí wọ́n.
Aṣọ tí wọ́n.
Owó tẹ́ ẹ fún mi ọ̀ka.
Tọ̀.
Pẹ̀lú bínú ni wọ́n tún fi mú owó mi tí wọ́n tún fún bọ́yá tètè sáré lọ sọ sáré olóhùn rí ẹ. Bọ́ ọba lójú ọ̀nà ni ọmọ àlè ara rẹ̀ ńgbà tí ń bẹ láyé.
Ìdámọ̀ bí
Èló borí lára rẹ̀.
Ǹjẹ́ lára rẹ̀ ń gbọ̀ wà láyé. Ìwà tó ní jẹ lára rẹ̀ kò bọ́ sọ́run.
Náà ní òun náà ó ní ó yẹ káwọn ọmọ ànábì Ádámà kó ní kálukú ó rorí ẹ̀ wò dáadáa. Ìwà yẹn náà làwọn àfáà máa ń wù bí wọ́n bá délé olókùn.
Tọ̀.
Wọn á ní ẹ mówó wá, ẹ mówó wá, ẹ mówó wá. Owó tí wọ́n bá gbà ń lé olókùn kí wọ́n fẹ́ fi sí.
Kí náà fẹ́ fi ṣe?
Ẹ́ àbí abẹ́rẹ́ bí wọ́n ń tẹ̀ náà bíi pé wọ́n lọ ṣàdúrà kó kú ọmọ kú dojúmọ́ nù.
Àbí?
Kí wọ́n lè bá a máa rówó.
Bẹ́ẹ̀ ni. إن المساجد بيت الله خالصة.
Masha Allah.
لا تدع فيها سوى الرحمن بالعلم. لا تدع فيها سوى الرحمن بالعلم.
Bó ṣe wá rí iye dákun, ẹjẹ́ á dá owó mọ́sálásí gbogbo àwọn tẹ́ ẹ pè lálága tí wọ́n wà ń jókòó.
MC. Nawbatukum.
Àwọn díẹ̀ ti dé.
Ta lẹ́ni àkọ́kọ́?
Ẹni àkọ́kọ́ tí ò ní bọjà jẹ́. Kò bá àjóbìn tí ò ní bọjà jẹ́.
Tí wọ́n wà ń bí. Commissioner for Youth and Sports.
Allahu Akbar.
Àti kọ́ mọ́ṣáláṣí bàbá.
Ọlọ́run wọn bá ń ṣàánú aláàjì ọ̀hún o.
Àmín.
Ọlọ́run kọ́ bá mi ṣàánú àbótí rí. Gbogbo ìgbà bápá wá sábẹ́kúta ń bí ta ní ẹ̀ ń ṣe lọ́ńjìn kan, wọ́n ń ṣe kìnìún kan. Òun yìí náà ni wọ́n mi ṣáájú.
Allahu Akbar.
Òun yìí náà ńgbà mo tún ti rí tọ́jú ọlọ́ọ̀kan mọ́nítọ̀ àwọn ní mọ́tàlá yìí ti dọ́dún ilé yìí náà. Wọ́n tún ti wá kànú. Ọlọ́run wọlá ní Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ńgbà tí ìjọba yìí ń lọ ẹ̀ńbẹ́nù ìjọba náà wọ́n sì ń dá akọ yín. Bíjọba èyí bá tún lọ tó mi tún dé okọ yín ò ní parẹ́. Ẹ lè kọ́ ẹ lè ẹ ọmọ yọba yín wá wèé wá.
MC da.
Ẹ dákun, ẹ bá wọn wá wèé wá, ẹ jẹ́ wọn kọ́.
Àwọn àlùkẹ́rì.
Aláàjì wa Afọlábí, Ọlọ́run wọlá nàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ gbé lẹ̀ ń káàsì fún wa ní o, ẹ kọ̀wé kan tí ó dowó ní o tó. Ọlọ́run wọlá nàbí wa. Mọ̀ ń gbọ́ ẹ dọ́dọ̀ àwọn nù.
Ẹ dọ́dọ̀ wọn. Ẹ dọ́dọ̀ wọn.
Àwọn nù.
Bàbá ní kẹ́ ẹ kọ wá kẹ́ ẹ wá yí òdo tó pọ̀ sí.
Wọ́n ní Aláàjì wa Ọláwálé Qasim, àwọn náà tún wà ní àárín wa ń bí báyìí, àwọn ní Makat Investment. Aha.
Wọ́n ní kẹ́ ẹ fi hàn bàbá.
Ẹ fi náà bàbá kí ẹ.
Ṣé nǹkan wà ń bẹ̀? Ṣé tí wọ́n kọ tó ẹ dákun, ẹ pariwo Ọlọ́run jàmá.
Allahu Akbar.
Ẹ pariwo Ọlọ́run jàmá.
Allahu Akbar.
Ẹ dákun, kọmíṣánná náà, ẹ bá mi ṣe alámùnàṣẹ́rá kan fún un.
Now.
Ọlọ́run kọ́ wọlé àná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Abẹ́ Ọlọ́run afọ̀kànṣó rẹ̀ bẹ́ ìka lọ́ọ̀rì wá mi sí Ọlọ́run má jà yé ọ̀nà sí.
Àmín.
Ọlọ́run má sì jí ẹ wọlé.
Àmín.
Ọlọ́run má taari yín ṣubú.
Àmín.
Má jẹ́ ẹ parẹ́ máyé lára.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bismillahir
الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. آمين.
Jàmá bá sọ owó tí kọmíṣánná fún wa, wọ́n ní kí n ṣe ní NTA ní o.
Náà. NTA.
Wọn ò pé mú lọ tẹlifíṣàn house o, wọ́n ní kẹ́ ẹ̀ kàn ṣe ní pé not to be announced. Ìyẹn ló wà ń bẹ̀. Ẹ dákun, wọ́n ti fún wa lówó ńlá, ẹ ti ẹ̀ pariwo Ọlọ́run fowó yẹn.
Allahu Akbar.
Bàbá rí ewé abí èèyàn bíi mẹ́jọ àbí mélòó kan bá fún wa ní owó iná, ó ti tó.
Àti kọ́ mọ́ṣáláṣí.
Mọ́ṣáláṣí ó bẹ̀rẹ̀ ni a ní ìdí wàhálà kankan mọ́. Ahán.
Ta ló tún kàn?
Ta ló Tí ò ní bọjà jẹ́.
Ta ló tún kàn? Aláàjì wa Maka Investment wọ́n wà ń bí. Tó ẹ dákun, ẹ débì, ẹ débì, ẹ fún wa ní nǹkan tágbára yín bá ká. Agbára yín ká, agbára yín sì ká gbogbo tí gbogbo wa yìí tá a lè pariwo ẹ̀.
Allahu Akbar.
Ẹ dákun, èyí tá a pariwo rẹ̀ ni ẹ jẹ́ agbára yín ó ká. Èyí tá a pariwo ẹ̀ sókè.
Wọ́n fẹ́ sọ sí bàbá létí ẹ̀.
Náà wọ́n fẹ́ sọ sí ìmọ̀ọ́mù létí ni.
Allahu Akbar.
Masha Allah.
Wọ́n ní báyìí.
Òun náà ní ohun ọ̀fẹ́ kí wọ́n sọ pé iye báyìí lòun fi ń lẹ̀, ṣùgbọ́n n tó tóbi, nǹkan tó tóbi, ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Ló tóbi àná.
Allahu Akbar.
Nǹkan tó tóbi ló náà ò fi sílẹ̀. Ọlọ́run ní jẹ́ ọ̀tán bẹ̀. Àhá, ta tún ni? Aláàjì wa Iskilẹ̀ Ikú Foríjì Balógun ọ̀fẹ́ Kingdom.
Allahu Akbar.
Ṣé Ikú Foríjì tèmi náà ni?
Allah, wọ́n ní bẹ́ẹ̀ ni.
Ìkan náà náà ni. حسنا لأكفرن عنكم سيئاتكم ولأدخلنكم جنات من تحتها الأنهار ومن كفر بعد ذلك منكم فقد ضل سواء السبيل فقد ضل سواء السبيل.
Masha Allah. Allah. Àwọn awọ́díìsì ń kọ́.
Gbogbo àwọn olóyè pátá wọn ní ká bọ́ síta.
Ọ̀ya, ẹ bọ́ sí gbangba, ẹ bọ́ sí gbangba, ẹ dákun. Kò tún sásìkò. Àwọn awọ́díìsì dá o.
ولقد أخذ الله ميثاق بني إسرائيل.
Àwọn èèyàn mélòó ni? Ẹ padà lẹ́yìn yìí o.
إني معكم.
Kò ní dáyẹ̀yẹ yín lẹ̀ o.
إني معكم.
Wọ́n máa wà pẹ̀lú yín lọ́sàn-án lóru.
إني معكم.
Èmi Ọlọ́run wọ́n máa wà pẹ̀lú yín, èmi ni ẹ máa dojúkọ, èmi ni ẹ máa pè.
وقال الله إني معكم.
12 báyìí náà ni wọ́n jọ náà.
Bẹ́ẹ̀ni,
Abẹ́ ìgbà ẹ̀ ẹ̀ ní mẹ́tàlá yìí, wọ́n á jẹ́ èèyàn 12 náà wọ́n rí mú jáde.
Allahu Akbar.
Ọlọ́run lẹ́yìn méjèèjìlá.
وقال الله إني معكم.
Èmi Ọlọ́run wọ́n máa wà pẹ̀lú ẹ̀yin méjèèjìlá.
وقال الله إني معكم.
Lórí májẹ̀mú ni o. Lórí májẹ̀mú òun ni wọ́n fi máa wà pẹ̀lú yín tí mo ní padà lẹ́yìn yín. Àkọ́kọ́ ń bẹ̀.
لئن أقمتم الصلاة.
Ẹ̀yin tẹ́ ẹ dúró yìí náà, ẹ̀yin lọ́lọ́run bá sọ̀rọ̀.
لئن أقمتم الصلاة.
Ọlọ́run ní lókùrú ìgbà tí ìrun wákàtí 5 yín ò bá já.
وقال الله إني معكم.
Ọlọ́run lémi Ọlọ́run ọba mò ní padà lẹ́yìn yín. Májẹ̀mú àkọ́kọ́.
Ẹ máa kírun.
Májẹ̀mú èkejì.
وآتيتم الزكاة.
Bí Owó yín bẹ́ẹ̀ bá ṣòwò títí débi pé ẹ fi ṣòwò, ẹ jèrè, ẹ yọ sàká, ẹ sì yọ sàká nú owó náà, èmi Ọlọ́run ọba wò ní padà lẹ́yìn.
وقال الله إني معكم.
Ó di mélòó?
Ó di méjì.
Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta.
وآمنتم برسلي.
Ẹ sì nígbàgbọ́ pẹ̀lú àwọn ànábì Ọlọ́run, ẹ sì gba Ọlọ́run gbọ́, ẹ wá gbọ́ Ọlọ́run gbọ́ látara àfáà tó kó yín jọ.
وعزرتموه.
Ẹ sì máa ràn àfáà náà lọ́wọ́.
وقال الله إني معكم.
Ọlọ́run lẹ́mi Ọlọ́run ọba mọ̀ ní padà lẹ́yìn yín, àwọn májẹ̀mú nù. Lẹ́yìn náà.
وأقرضتم الله قرضا حسنا.
Ara ń tẹ́mi Ọlọ́run òfin nípa lẹ́yìn, ẹ máa yá Ọlọ́run lówó lọ́nà tó dáa.
وأقرضتم الله قرضا حسنا.
Ẹ ṣoore fápọ̀ ọ̀tún, ẹ má jò sí ọ̀hún.
وأقرضتم الله قرضا حسنا.
Mọ́sálásí la fẹ́ kọ́ yìí, oníkálukú kọ́ tọrọ ara ẹ̀ ṣe ń bẹ̀. Ẹ lọ, o lè lọ ọbẹ̀ kọ́ sọ pé ṣé ilẹ̀ wa náà nì. Bá a bá ṣe tán tá a fẹ́ la foundation, mo fún yín lọ́kọ̀ yẹ̀pẹ̀ méjì, mo fún yín lọ́kọ̀ yanrìn méjì, irin tí a fẹ́ fi gbé mọ́sálásí dúró mo fún yín. Gbogbo orú nǹkan wọ̀nyẹn ò ní ìdí àti ẹ̀sán announcement. Ọlọ́run ní ẹ máa yá èmi Ọlọ́run lówó.
وأقرضتم الله قرضا حسنا.
Ọlọ́run bí ẹ bá ti ń yá mi lówó
وقال الله إني معكم.
lọ́nà tó dáa. Ọlọ́run lẹ́mi Ọlọ́run ọba mọ̀ ní padà lẹ́yìn yìí o.
وقال الله إني
Ọlọ́run tó ṣàdéhùn pé tó bá dọjú àlìkìyàmà, ńgbẹ́ ẹ bá gbélé ayé tẹ́ ẹ lò dáadáa, tẹ́ ẹ bá tún dá àlìkìyàmà, àlìjẹ́nà tí akérèmọdò ń sàn ní sàlẹ̀sàlẹ̀ rẹ̀, ibẹ̀ ni wọ́n tún fi yín sí tí ó tutù dódódó. Máa ṣe.
ومن كفر بعد ذلك منكم فقد ضل سواء سبيل.
Ọlọ́run sọ àmì.
فقد ضل سواء سبيل.
Ọlọ́run ní ẹnikẹ́ni tó bá wá kúrí kúrò.
من كفر بعد ذلك منكم.
Ẹ má wá ṣàìmoore sí mi nínú yín tó pé mi Ọlọ́run ọba kí n tèmi ń bẹ̀.
من كفر بعد ذلك منكم.
Ẹni tí ọ̀dá mi mà títún lọ rèé bọ́ ọmú tí ń bọ̀rọ̀ títún lọ bèrè máa ṣàlélúyà ń bì kan.
من كفر بعد ذلك منكم.
Ẹni tó tún lọ rèé wádìí èmi Ọlọ́run ọba lọ́wọ́ ẹ̀dá tí mo dá tó rèé wádìí pé kò tó ṣe sálámà yìí o.
بعد ذلك منكم.
Ọlọ́run lẹ́ni ọba kò ń fẹ́ tọwọ́ bọ̀rọ̀ ara àwọn fẹ́ máa ti ń dúnnú àpótí rédíò.
فقد ضل سواء سبيل.
Qad dalla. Masha Allah.
فقد ضل سواء سبيل.
Ọlọ́run lẹ́ni ọba tó wá gbẹ́rù gbọ́n rí tí ọ̀dá mi màmá tó ń lọ rèé pè mí ní nǹkan mìíràn. Eléyìí ń sọnù o.
أطيعوا الله وأطيعوا الرسول.
Ẹ tẹ̀lé tọ́lọ́run, ẹ tẹ̀lé tòjíṣẹ́ ńlá Muhammad.
ولا تبطلوا أعمالكم.
La tubtilu a'malakum. Iṣẹ́ yín tẹ̀ ń ṣe fọ́lọ́run, ẹ má jẹ́ ó bàjẹ́.
ولا تبطلوا
Ẹ má jẹ́ ó bàjẹ́. Ìwà rẹ tẹ̀ ń hù, ẹ má jẹ́ ó bàjẹ́. Ìsúnmọ́lọ́run tẹ̀ ń ṣe, ẹ má jẹ́ ó bàjẹ́. Sàrà tẹ̀ ń ṣe, ẹ má jẹ́ ó bàjẹ́. Ọlọ́run ní nǹkan tẹ́mi Ọlọ́run bá ń retí lọ́dọ̀ yín nù.
جدوا لهذا الدين.
Ẹ ṣàpínlẹ̀ ẹ̀sìn Islam.
لا تتكاسلوا.
Ẹ jẹ́ wọ́n mọ̀ yín ní mùsùlùmí sálá tí ọ̀dà kankan mi mọ̀ tó.
جدوا لهذا الدين.
Ẹ jẹ́ wọ́n mọ̀ yín sálá àyè wádìí ara ẹni kiri.
جدوا
Gbogbo ẹni tí bá ń wádìí ọ̀rọ̀ ara rẹ̀, ìbànújẹ́ ní ọkàn. Kódà iná ìbànújẹ́ ní òkú sí.
جدوا لهذا الدين.
Ọba lọ́dọ̀ àfáà tí ń wọ́n yẹ̀pẹ̀ ńgbà bá wọn ọ̀rọ̀ rẹ̀ wò tí wọ́n ní bó lè ṣe rìn, bó lè ṣe rìn ẹ̀ ẹni tá a máa kìlọ̀ fẹ́ yẹ èèyàn náà nù tó wá ń wojú àfáà pé obìnrin kẹ́ni Wá ń sọ fún ọ pé òun náà ní òun náà ní ìwọ náà sì gbọ̀ débi ọgbọ̀ ọgbọ̀ ọ̀fẹ́nu họra wá tó yọjú wọnú yẹ̀pẹ̀. Àbá tó ní wọnú yẹ̀pẹ̀ kí ló rí mbẹ̀? Kò rí kankan.
لهذا الدين.
Ọwọ́ ń sọ pé wọ́n bá gbọ́ pé ọ̀rẹ́ rẹ kan báyìí yẹn, ọ̀rẹ́ rẹ kan báyìí dúdú yẹn, má bá ní má fa à yóò lé ọkú omi orí rẹ nù.
جدوا لهذا الدين.
Ọ̀nà agboolé ní agboolé ò rí ọmọ ìjọ tó sì bá wá padà wá daṣọ bò ọ́, wọ́n tún padà rí ọ.
جدوا لهذا الدين لا تتكاسلوا.
Ẹ̀yin àwọn oníṣìí wa nìyí, àdúrà mi síwájú Ọlọ́run òun ni pé ayọ̀ tòní, ẹ̀yẹ tòní kò ní dópin fún yín o.
تكاسل فتنة وبلاء الفقراء.
Ẹ̀yin ò ní bẹ́ẹ̀ tí wulẹ̀ ní owó lọ́wọ́ tó ẹ̀ ní tèmi Ọlọ́run.
وإن تتولوا يستبدل قوما غيركم.
Wọ́n ní ẹ náwó sí tọlọ́run, Ọlọ́run níbẹ̀ bá wá gún rí tẹ́ ẹ pẹ́ ní náwó sí tèmi Ọlọ́run.
يستبدل قوما غيركم.
Ọlọ́run ní wọ́n pààrọ̀ yín o.
قوما غيركم.
Wọ́n fa àwọn ẹlòmíì rọ́pò yín o.
قوما غيركم.
Láyé kùnà.
ثم لا يكونوا أمثالكم.
Ọlọ́run láwọn tí mo bá fi rọ́pò yín wà láì wò ní sáwọn.
ثم لا يكونوا أمثالكم.
Ẹ gbà láwà ní ẹ gbà gèlè ní ẹ gbà gbọ́ ẹ̀mí àwọ́ọ̀dù yìí tẹ́ fẹ́ ṣe yìí. Owó lẹ́yìn ìgbà o.
Bẹ́ẹ̀ni.
Owó ni o, owó ni a rí lọ́wọ́ dọ̀ yín ni a fi ní ẹ wá gboyè fún.
Bẹ́ẹ̀ni.
Owó ni o. Ní àbá rí bátálíkà tí o ti jẹun àárọ̀ yìí, ọba lọ́ọ́ bá ń lé pé máa fẹ́ fún ọ láwọ́ọ̀dù, yọ pa wọ́ọ̀dù èyí tí mo jókòó lé lórí gan àwọ́ọ̀dù. Àwọ́ọ̀dù ńlá gan lè tẹ́ ọba mi lẹ́nu rẹ̀ yìí. Ọlọ́run ọba tí ọ̀wá ṣe ti yín bẹ́ẹ̀, owó tẹ́ fi gbà wọ́ọ̀dù yẹn òun ni mo fẹ́ máa rí nìsín. Ẹ kú oríire, oríire náà bá wa kalẹ̀. Ọlọ́nàbí wa Muhammad ó jẹ́ ààrẹ fún ìjọ ní mẹ́tàlá àbí bẹ́ẹ̀ kọ́? Mo bẹ̀ ọ́ nítorí tọ́lọ́run àtàlẹ́ Muhammad, owó tó máa fi ṣe Ọlọ́run ó máa ṣe fún ọ o, àlàáfíà tó fi ṣe Ọlọ́run ó máa ṣe fún ọ o, ó lo ẹ̀mí gígùn, ó lo àlàáfíà ara, inú rẹ̀ ó sì máa dùn dojúmọ́. Gbogbo àwọn ọmọ rẹ ni wọ́n ní láárí.
Ẹ bá ṣe é ní fún wọn.
Ọlọ́nàbí wa nísìnyí jàmá, gbogbo wa pátátá wà ń bí lálá níyàn dáadáa lẹ́mìí, Ọlọ́run jẹ́ àríṣe.
Amina.
Ọlọ́run jẹ́ àríṣe.
Amina.
Ọlọ́run jẹ́ àríṣe.
Àmín.
Ẹgbẹ́ kan lẹgbẹ́ yìí, Ọlọ́run wọlé ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run má jẹ́ ó tú o.
Amina.
Ọlọ́run má jẹ́ ó tú o.
Àmín.
Ọlọ́sàájẹ̀dá Muhammad. Àtẹ́nà àtẹ́nà mẹ́ta.
Mẹ́ta.
Alákọ̀ọ́kọ́, ká máa wọ̀ ọ́ kán.
Wọ́n ní ká máa wọ̀ ọ́ kán.
Ẹlẹ́ẹ̀kejì, ńgbà báńkì á máa wọlé.
Wọ́n lá máa wọlé.
Ẹlẹ́ẹ̀kẹta, á wà ké á rẹ́rìn síra wa.
Á rẹ́rìn síra wa.
Pé èyí tá a ṣe lónìí, Ọlọ́run má ṣe láṣẹ mọ́ fún wa.
Photographer ti wà lẹ́yìn lọ́wọ́.
Ọlọ́sàájẹ̀dá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹtí bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó fẹ́ bọ̀ lọ́wọ́ mú mọ́lẹ̀, má jẹ́ ó sá lọ.
Má jẹ́ ó sá lọ, mú mọ́lẹ̀.
Tọ́ba yìí sá lọ, ẹ jẹ́ pé ọ wà ń bí báyìí ni o.
Má bọ̀ ìyàwó ìyàwó lọ́wọ́.
Tí ń bọ̀ o. Ọkùnrin ní kọ́ bọ ọkùnrin lọ́wọ́, obìnrin ó bo obìnrin lọ́wọ́. Àti gbogbo àtọ́lọ́hún, Ọlọ́run má jẹ́ ó dàrú.
Amina.
Ẹ jẹ́ aṣọ ń tà fẹ́ fọlọ́hún.
Náà.
Wọ́n àwọn tí inú wọn dùn lónìí pé à ń fún wọn ní àmì ẹ̀yẹ, Ọlọ́run má bà gbogbo wa nú jẹ́.
Amina.
Gbogbo bí àyà wa gbé ń já, Ọlọ́run kò fi ara àbálẹ̀ bẹ́ẹ̀.
Amina.
Gbogbo inú wa gbé ń dùn, Ọlọ́run má bà nú jẹ́ ń bẹ̀.
Àmín.
Gbogbo bí àyà wa ti ń jẹ́, Ọlọ́run kò fi ara àbálẹ̀.
Amina.
Kó wọlé ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ó jẹ́ àmà rí méjì àríbà náà.
Amina. Ya Rabbi bil Mustafa balligh maqasidana waghfir lana ma mada ya wasi'al karami.
بسم الله
الرحمن الرحيم. إنا آتيناك الكوثر فصل لربك وانحر. Wọ́n ní ká wọlé.
بسم الله
الرحمن الرحيم. إنا آتيناك الكوثر فصل لربك وانحر. إن شانئك هو الأبتر. Wọ́n ní ká lè ṣíra wa.
بسم الله
الرحمن الرحيم. إنا آتيناك الكوثر.
فصل لربك
وانحر. إن شانئك.
Gbogbo tí a wí lọ láti gbọ́ elétí gbà ròyé lálá òra.
Ẹ dákun jàmá, ẹ bá mi ṣe àlámúnẹ̀sẹ̀rá kan.
Alam nashraka.
Bó o bá ṣe ṣe sí, bẹ́ẹ̀ náà ni àlámọ̀rí yóò ṣe máa dùn sí.
Okay, sir.
Ó yé wa bẹ́ẹ̀. Àwọn èèyàn méjì ń bẹ, àwọn èèyàn dọ̀wọ́lú kan kí n má ṣàdúrà fún wọn. Ẹ dákun, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà a gbọ́dọ̀ ṣàdúrà fún wọn. Ọba wa tọ́lọ̀ ń gbé gbogbo ẹ̀gbá yìí lé lọ́wọ́, Ọlọ́run má fara ni wọn.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì, bàbá wa Chief Imam of Ẹ̀gbáland, Ọlọ́run dákun mọ́ wàhálà wọn.
Àmín.
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ náà ni gómìnà wa Ìbíkúnlé Amósùn, Ọlọ́run wọlé Ànábì wa Muhammad.
Sọ́lá mọ̀ kí ẹ kú oríire o. Wà á yẹ mọ́tìnà, àlùdá mọ́tìnà.
Ṣé ẹ ti yá?
Allahu Akbar.
Wọ́n ti yá.
Masha Allah, ẹ ti ẹ ti ẹ ti.